Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé láìpẹ́ láì jìnnà ni wọn yóò máa yọ ààrẹ orílẹ̀‐èdè kan kúrò. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ètò ìlera tó fi mọ́ àwọn dókítà ni wọ́n ti gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ṣe àfikún ọjọ́ orí tí wọ́n yóò máa fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Ẹni tí ń ṣe ìyàwó olóògbé Olúwarótìmí Akérédolú, Betty Akérédolú, ló ti sọ àwọn ọ̀nà tíyàn lè gbà gbé igi dínà ohun tí ó dàbí àrùn jẹjẹrẹ kánsà. Ẹni tí ń ṣe olórí fún ẹgbẹ́ kan ní orílẹ̀-èdè United Kingdom, ọmọ Yorùbá Kẹ́mi Badenoch, ni ó ti ṣe àwọn àlàkalẹ̀ ọ̀nà kan láti ní ìwé ìgbélùú ní orílẹ̀-èdè United Kingdom. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá arákùnrin kan tó tún jẹ́ olùdásílẹ̀ ilé ìtura kan tó ń lọ́wọ́ sí ìwà Sódómù àti Gòmórà ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà John Mikel Obi ni ó ti fa Thierry Henry lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí atamátàsé èyí tí orúkọ rẹ̀ kò lè parẹ́ nínú ìwé ìtàn ìdíje English Premier League. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ló ti pagi ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè DR Congo Felix wípé láìpẹ́ láìjìnà ni wọn yóò máa yọ kúrò ní ipò agbára látàrí làásìgbò àwọn agbésùmọ̀mí èyí tí ń kojú orílẹ̀-èdè náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó fi léde ní ọjọ́rú àná, níbi tí Primate Elijah Ayọ̀délé ti sọ di mímọ̀ pé làásìgbò ikọ̀ M23 òun ni ó jẹ́ wípé kò wá láti orílẹ̀-èdè Rwanda bí kò ṣe láti ọ̀dọ̀ àwọn ènìyàn alágbára kan. Ó wá sọ di mímọ̀ sí iwájú látìgbà tí ìlàsìgbò náà ti bẹ̀rẹ̀, orílẹ̀-èdè Rwanda ni wọ́n ti na ìka ẹ̀sùn sí àwọn èèyàn kan tí wọ́n sì ná sí àwọn náà ní ilẹ̀ adúláwọ̀ wípé àwọn ni wọ́n ń dá làásìgbò sílẹ̀ lórílẹ̀-èdè Congo. Gẹ́gẹ́ bí Primate Elijah Ayọ̀délé ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ rẹ̀, ló sọ di mímọ̀ wípé àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, France ni wọ́n mọ̀ nípa làásìgbò yìí. Ìgbàgbọ́ wọn àti èròǹgbà wọn ni láti yọ ààrẹ yìí kúrò ní ipò agbára. Ó wá rọ ààrẹ orílẹ̀-èdè DR Congo Felix yìí láti lọ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China, orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè North Korea láti lè ṣe ìrànlọ́wọ́ fún láti jẹ́ kí wọ́n má yọ kúrò ní ipò náà. Ó wá sọ di mímọ̀ fún ààrẹ orílẹ̀-èdè yìí wípé kò lè dá iṣẹ́ náà ṣe láti jà àjàborí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún pé ó gbọ́dọ̀ fi ikùnlukùn pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi China, Russia àti North Korea. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ elétò ìlera tó fi mọ́ àwọn dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé oríyìn fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu látàrí bí ó ṣe gbé ìgbésẹ̀ àfikún ọjọ́ orí tí àwọn òṣìṣẹ́ elétò ìlera yóò fi máa fi àdàgbà ètò rọ̀ lágbo iṣẹ́ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde sí ojú òpó wọn láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo Dókítà Mani Bachor ní àná òde yìí ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbé ìgbésẹ̀ yìí láti ṣe àwọn àtúnṣe kan ní ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ẹgbẹ́ náà sọ di mímọ̀ wípé eléyìí ló wáyé lẹ́yìn ìpàdé kan tí wọ́n ṣe pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera ọ̀jọ̀gbọ́n Muhammad Pate, níbi tí ó ti jábọ̀ ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn ni ó ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí òun ni ó wáyé láti mú àwọn nǹkan bí ìrọ̀rùn bá àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí alákòóso náà ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn owó àjẹ́lẹ̀ àti àwọn owó mìíràn èyí tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ wọ̀nyí lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọn yóò máa bẹ̀rẹ̀ sí ní san láìpẹ́.
Ẹni tí ó jẹ́ ìyàwó gómìnà olóògbé Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo, Betty Akeredolu, ló ti sọ di mímọ̀ wípé àrùn jẹjẹrẹ kánsà ni ó fún òun láǹfààní láti gbégi dínà àwọn oúnjẹ bíi iyán, ẹ̀bà, àmàlà àti àpò. Betty Anyanwu Akeredolu, ẹni tí ó sọ di mímọ̀ pé òun gbàgbé gbogbo irúfẹ́ oúnjẹ wọ̀nyí láti làájá nípa ti àrùn jẹjẹrẹ kánsà lẹ́yìn tí ó bá figagbága fún ọdún 27 ọdún sẹ́yìn, gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ ní ojú òpó ayélujára níbi tí wọ́n ti ṣe ìsàmì sí ayẹyẹ àyájọ́ àrùn jẹjẹrẹ kánsà ní orílẹ̀-èdè àgbáńláyé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé tí ó bá gbà á kí ènìyàn fi òpin sí ohun tí ó dàbí ọtí ẹlẹ́rìndòdò àti àwọn nǹkan bíi oúnjẹ ẹ̀bà, iyán, àmàlà, ápú láti ní ìgbé ayé ìrọ̀rùn tó gùn, ìbá dára kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó gbégi dínà àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun kò lè gbàgbé nínú ìrìn àjò ayé òun bẹ̀rẹ̀ láti ọdún 2023, December ọdún 2023, nípa ti ìgbà tí òun fi gagága pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ló sọ di mímọ̀ pé ẹni tó bá máa ṣe àṣeyọrí nípa ti àrùn jẹjẹrẹ yìí, ó gbọ́dọ̀ ní èròǹgbà láti jáwé olúborí. Arábìnrin tí ó jẹ́ ọmọ Yorùbá tí ó tún jẹ́ olórí ẹgbẹ́ kan ní orílẹ̀-èdè United Kingdom, Kemi Badenoch, ni ó ti ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún àwọn ènìyàn tí wọ́n wá sí orílẹ̀-èdè náà kí wọ́n tó ní ìwé ìgbélùú. Kemi Badenoch ni ó là á kalẹ̀ wípé ó ti wá di wípé àwọn èèyàn yóò máa dúró fún ó kéré tán ọdún 15 láti lè jẹ́ ojúlówó ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó. Nínú èròǹgbà yìí ni ó sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ni àwọn fẹ́ fi ṣe àtúnṣe nípa ti wíwọlé sí orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Kemi Badenoch ni ó sọ di mímọ̀ pé àwọn tí yóò máa jẹ àwọn àǹfààní yìí ni àwọn ènìyàn tí wọ́n bá ń fi owó àti àwọn nǹkan ṣe àfikún àbí ìdàgbàsókè fún orílẹ̀-èdè United Kingdom ni wọ́n lè ní àǹfààní sí ìwé ìgbélùú lẹ́yìn ọdún 15. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn àlàkalẹ̀ yìí ló pín sí ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní pé ohun àkọ́kọ́ nínú ọ̀rọ̀ àlàkalẹ̀ náà ní pé ẹni tó bá fẹ́ gbé ìlú náà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ti wà ní ìlú yìí fún ọdún 10 pẹ̀lú àfikún ọdún 5 láti jẹ́ 15 kí ó lè gba ìwé ìgbélùú. Ẹlẹ́ẹ̀kejì ni ó sọ di mímọ̀ pé ẹni tí ó bá ti ní àwọn ìwà ọ̀daràn, àwọn ìwà tí ò bójúmu tó, ni wọn kò ní láǹfààní láti gba irúfẹ́ ìwé ìgbélùú yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ ní pé àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ fi gbé nǹkan ṣe ní orílẹ̀-èdè United Kingdom láti rí pé àwọn tí wọ́n ń gbé bẹ̀ wọ́n ní ìgbé ayé tí ó nítumọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti rí ọwọ́ tó ẹni tí ń ṣe olùdásílẹ̀ ilé ìtura kan ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí ọmọkùnrin ẹni ọdún 16 tí wọn kò fi orúkọ rẹ̀ léde ṣe àlàyé bí arákùnrin náà ṣe hùwà Sódómù àti Gòmórà sí òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀, tí ó sì fún òun ní owó tí iye rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún 13. Iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn Zone 2 ní Oníkan ni wọ́n rí ọwọ́ tó ẹni tó ní ilé ìtura yìí, Ọ̀para McDonald, gẹ́gẹ́ bí wọ́n ti lè ṣe lọ fi ọwọ́ òfin gbé ní ilé ìtura rẹ̀ ní Èjìgbò. Ẹni tí ń ṣe ọmọdékùnrin ẹni ọdún 16 yìí, òun ni ó sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ohun tí ojú rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ rí lẹ́yìn tí ọ̀rẹ́ rẹ̀ fi irúṣẹ́ náà lọ ní arákùnrin náà pè é sí ilé ìtura rẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú ọmọdékùnrin yìí. Lẹ́yìn tí ó ti ṣe àwọn nǹkan kan ṣáájú ló wá tún fún ní ẹgbẹ̀rún 5 kó tó di wípé ó tún mọ́ lọ sí ilé rẹ̀, ó tó fún ní ẹgbẹ̀rún 8, èyí tí ó fi di ẹgbẹ̀rún 14. Gbogbo eléyìí ni ọmọ náà ṣe àlàyé tó fi di wípé arákùnrin náà dúnkokò wípé tó bá sọ fún ẹnikẹ́ni yóò bẹ̀rẹ̀ sí í ṣe bí alágbọ̀nà, tí ó sì rí bẹ́ẹ̀ nígbà tí ọmọ náà jẹ́wọ́ fún ìyá rẹ̀. Látìgbà náà ni wọ́n ti gbé iṣẹ́ ìwádìí kalẹ̀ láti wá kúlẹ̀kúlẹ̀ ohun tí ọ̀rọ̀ náà dá lé lórí. Bó tilẹ̀ jẹ́ wípé ẹni tí wọ́n Fi ẹ̀sùn kàn yìí sọ pé òun kò jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn yìí, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá arákùnrin náà, wọ́n sì ti ń ṣe iṣẹ́ ìwádìí lọ sí iwájú lórí ọ̀rọ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea John Mikel Obi ni ó ti dárúkọ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Thierry Henry gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó dára jù nínú ìwé ìtàn ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ ọdún ló ti ré kọjá sẹ́yìn tí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n dára jù tí wọ́n sì lẹ́nu lọ́rọ̀ ti kópa níbi ìdíje náà, àwọn bíi Cristiano Ronaldo, àwọn bíi Alan Shearer àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, àti àwọn èèyàn bíi Didier Drogba, Frank Lampard, Thierry Henry tí wọ́n ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láàrin ọdún 2004 sí ọdún 2015. Bákan náà ló mẹ́nu bà ọ̀rọ̀ Mohamed Salah tó ń dábí ẹdun rọ̀ bí òwe lásìkò yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. John Mikel Obi ló ti wá sọ di mímọ̀ pé láàrin gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí, òun rí Thierry Henry gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó yà lára ọ̀tọ̀ tí wọn kò lè gbàgbé nínú ìwé ìtàn ìdíje English Premier League látàrí àwọn ìgbà tí ó rí lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti níbi ìdíje English Premier League. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ló ti pagi ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè kan láti ṣọ́ra fún ìgbésẹ̀ àti yọ kúrò ní ipò. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ tó fi mọ́ àwọn dókítà lẹ́ka ètò ìlera ni wọ́n ti lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu fún ìgbésẹ̀ àfikún ọjọ́ orí tí wọ́n yóò máa fi fẹ̀yìntì. Arábìnrin Betty Akérédolú tí ń ṣe ìyàwó olóògbé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú ló ti ṣe àwọn àlàkalẹ̀ ọ̀nà kan tí ẹ̀dá lè fi gbà gbégi dínà àrùn jẹjẹrẹ kánsà. Kẹ́mi Badenoch ni ó ti ṣe àlàkalẹ̀ àwọn ìlànà kan fún àwọn èèyàn tí wọ́n wà lórílẹ̀‐èdè Bìrìtìkó láti ní ìwé ìgbélùú lẹ́yìn ọdún 15. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tí ó ń lọ́wọ́ sí ìwà Sódómù àti Gòmórà ní agbègbè kan ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles John Mikel Obi ló ti fa Thierry Henry lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀ nínú ìwé ìtàn ìdíje English Premier League. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.